Olólùfẹ́ wa, olólùfẹ́ GABL àbí Get a Better Life TV, mo kí yín púpọ̀ o. Ìwúre yín máa gbà nítorí pé arákùnrin Get a Better Life TV yìí, inú mi máa ń dùn sí wọn ni ní gbogbo ọ̀nà. Nígbà tí mo kọ́kọ́ rí i pé wọ́n bẹ̀rẹ̀ program, inú mi dùn púpọ̀ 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 púpọ̀. Èmi ń fẹ́ káwọn èèyàn dìde lọ́tùn lósì kí wọ́n máa sọ̀rọ̀ tán ìyìn rere ìṣẹ̀ṣe, because tá a bá wò ó, kò sí nǹkan kan tá a fi ń pamọ́ nínú ìṣẹ̀ṣe. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe pé ó yá, ẹ lọ ṣe tip yìí, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, àwọn kan sọ fún mi pé a kì í má ṣe. Mo ní tá a bá ṣe káwọn èèyàn rí kán lọ lo tip yẹn fúnra wọn, wọ́n á gbà pé èké ni, wọ́n á gbà pé idán ni, wọ́n á gbà pé ọwọ́ wa nìkan ni irú nǹkan bẹ́ẹ̀ ti lè ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà táwọn fúnra wọn ń ṣe tán rí, wọ́n rí i pé ó dá ọ̀pọ̀lọpọ̀ ní ó ti convert torí bẹ́ẹ̀ sóníṣẹ̀ṣe padà, nítorí pé ó mọ̀ pé ibi tóun tiẹ̀ ti lọ ń gbàdúrà sí eégún eléégún, tóun ti ń gbàdúrà sí òòṣà olóòṣà, àdúrà òun ò gbà. Ìgbà tóun wá padà sínú ìṣẹ̀ṣe, ire dé fóun, so ó ti wá mojú ọ̀nà. So irú ẹni bẹ́ẹ̀ náà ni Get a Better Life TV tí wọ́n ń ṣe láti la àwọn èèyàn lójú sí ohun tí ò yé wọn. Wọn ò sọ pé ẹ̀sìn kan ò dáa, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo eléyìí tó dáa nínú ẹ̀sìn, ẹ jẹ́ ká sọ. Eléyìí tó dáa nínú ẹ̀sìn, ẹ jẹ́ ká sọ. Eléyìí tí ò yé wa nínú ẹ̀sìn, ẹ jẹ́ ká sọ. Olódùmarè á dẹ̀ máa fún yín ṣe, Olódùmarè á tì yín lẹ́yìn. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe sí Get a Better Life TV, ẹ subscribe sí. Oríṣiríṣi àwọn babaláwo ni wọ́n máa ń gbé wá. Àwọn babaláwo tí wọ́n nímọ̀, tí wọ́n lóye ni wọ́n máa ń gbé wá. Àwọn tí wọ́n dẹ̀ nífọ̀n tán lè kánná nínú ìṣẹ̀ṣe ni wọ́n máa ń gbé wá. Tó bá dẹ̀ ní àwọn tí wọ́n ti gbé wá, tí wọ́n bá di pé ẹ rí ìrìnsí wọn dáadáa pé ó dáa, ẹ má blame Get a Better Life TV o, nítorí pé òun náà ń ṣèwádìí ni, kì í ṣọmọ awo wọn, àwọn náà kì í ṣe bàbá awo ẹ̀. Òun kàn ní kí ìṣẹ̀ṣe má parun, because nínú gbogbo bá a ṣe ń ṣe gbogbo nǹkan yìí, kò sí bí onírọ́ náà ò ṣe ní máa wà tí ò ṣe ní máa jáde. Bẹ́ẹ̀ nìkan bá bẹ́ẹ̀ bá lọ get ẹnìkan, tẹ́ ẹ lọ bá ẹnìkan lẹ́yìn Get a Better Life TV, tẹ́ni yẹn wá tàn yín jẹ, kì í ṣe bíi tiẹ̀ o, nítorí pé kò ní kán tàn yín jẹ o. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ẹni tó bá lẹ́ni tẹ́ ẹ fẹ́ bá sọ̀rọ̀ nínú wọn, àwọn náà àkọ́kọ́ gbá research kan tó sọ fún yín pé ẹni yìí o, ó dàbí pé ó dáa o, ó dàbí náà nítorí kò mọnú onítọ̀hún. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ fans ti àwa náà tó jẹ́ pé ẹ ń fẹ́ wa dáadáa, Olódùmarè á fẹ́ yín o. Bí ẹ ṣe ń fẹ́ wa, bẹ́ẹ̀ ṣe ń rò wá sí dáadáa, Olódùmarè náà rò yín sí dáadáa o. Ojú ò ní tì yín o, ọkàn yín á balẹ̀, ẹ ṣe rere láyé o, ara tù yín, ara dẹ̀ yín o. Ifá ní aṣáká ni wáro, ọ̀run àbẹ̀sẹ̀, ọ̀run àbẹ̀sẹ̀, awo ilé àwúrèbe, adé á fún Ọ̀rúnmìlà. Ifá yóò joyè àbániṣe láyé. Ajé tẹ̀ ń fẹ́ tẹ̀ ò tí ì rí, gbogbo ẹ gbogbo ẹ, Olódùmarè á bá yín ṣe. Gbogbo ẹ gbogbo ẹ, aya tẹ̀ ń fẹ́ tẹ̀ ò tí ì rí fẹ́, gbogbo ẹ gbogbo ẹ, Olódùmarè á bá yín ṣe. Gbogbo ẹ gbogbo ẹ, ọkọ tẹ́ ẹ fẹ́ fẹ́ tẹ́ ẹ tí ì rí fẹ́, gbogbo ẹ gbogbo ẹ, Olódùmarè á bá yín ṣe. Gbogbo ẹ gbogbo ẹ, ọmọ tẹ́ ẹ fẹ́ bí tẹ́ ò tí ì rí bí Ifá, gbogbo ẹ gbogbo ẹ, Olódùmarè á bá yín ṣe. Gbogbo ẹ gbogbo ẹ, gbogbo ohun tẹ́ ẹ ń fẹ́ pátápátá, Olódùmarè á ṣe fún yín o. Á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀ o. Èmi babaláwo yín kan náà ni tí wọ́n ń pè ní Ọba Ẹ̀là Ifá Àgbáyé. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, fún ìbéèrè fáwọn èèyàn tó bá fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín, ẹ kàn bá wa sọrí péjì yín fún wọn, wọ́n lè wá yín wá síbẹ̀ kán lè rí yín bá sọ̀rọ̀.
Ẹ ṣeun púpọ̀. Péèjì tèmi ni Ọba Ẹ̀là Ifá lórí TikTok, Facebook, YouTube. Ọba a ní foundation náà. Foundation yẹn láti ran ìṣẹ̀ṣe lọ́wọ́ ni. Ó lè léèyàn tó wù pé kó ran ìṣẹ̀ṣe lọ́wọ́ náà látara wa. Wọ́n lè gbìyànjú kí nǹkan tó bá wù wọ́n. Àfọ́sẹ̀ ẹnìkankan. Kódà mi ò sọ rí pé ó yá, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi owó sí nǹkan kan o. Ṣùgbọ́n bí Ifá ṣe sọ pé ìtọrẹ nìgbọrẹ, Ó ń ṣe lábẹ́lẹ̀, ó ṣe lójú gbangba, wàá rọ́rẹ́ ẹ̀ gbà. Kò sí bó o ṣe ṣe tó ò ní rí gbà. O ò lè máa ṣe dáadáa kó o gba búburú, kò possible. So ẹ̀yin tẹ́ ẹ bá ní àǹfààní tọ́lọ̀ ń kẹ́ yín, tẹ́ ẹ lè ṣèrànlọ́wọ́ fún ṣẹ̀ṣe àti fún àwọn ènìyàn through Ọba Ẹ̀là Foundation, tẹ́ ẹ bá pè wá, a máa dá yín lóhùn náà. Ọba Ẹ̀là Foundation, ó wà lórí Facebook, ó wà lórí Instagram náà. A máa open ẹ̀ sí àwọn social media yòókù náà láìpẹ́. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun.
Yeah.
Yes sir.